Òwe àwọn àgbà tó ní páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn, ó lé tí ò bá fura olè ní oko, ó ń bọ̀ ó ń bọ̀, àwọn ní àdẹ́ẹ̀dẹ́ o. Àti wípé ogun àwítẹ́lẹ̀ kì í pa arọ tí ó bá gbọ́n. Gbogbo àwọn òwe wọ̀nyí ní àwọn ọmọ Yorùbá náà máa ń pa ránṣẹ́ sí gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ìyẹn àwọn orí adé, àwọn ọba lọ́ba, wípé kí wọ́n lọ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojúlọ́lá kan fi ń ṣọ́rì, kí wọ́n sì lọ tètè wá ṣe sí ètò ààbò tí ó mẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá, nítorí pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ni ló ń pa fún ni. Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá ní ìpínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti fi ẹ̀mí odidi ọba ìlú, èèyàn ọba aláyé, ọba ìlú Àgámà, èèyàn Alágàmà àti ìlú Àgámà, Ọba Kẹ́hìndé Fálọ́dún, ibi tí wọ́n ti fi ẹ̀mí ẹ̀ ṣòfò dànù. Ẹ rántí wípé ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 18th of February 2026, ó ní ariwo ìbànújẹ́ àti èèmọ̀ ló máa jáde láti ìlú Àgámà tó wà níjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ Ondo, nígbà tí àwọn báńdíìtì tí wọ́n ní bíi 10 ni wọ́n, tí wọ́n déédéé ya wọ ààfin ọba Kẹ́hìndé Fálọ́dún, tí ó sì jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè kàràkàrà. Gẹ́gẹ́ bí ìyàwó ọba Kẹ́hìndé Fálọ́dún yìí, olórí ẹ̀, bó ṣe tú àṣírí náà, ó ní gbàrà tí àwọn oníṣẹ́ ibi ìtàn wọlé náà ti fẹ́ gbìyànjú láti gbé ọkọ̀ òun sá lọ, ṣùgbọ́n tí kábíyèsí yarí tí ò fẹ́ jẹ́ kán rí gbé lọ. Ìbínú èyí inú làwọn báńdíìtì náà fi bẹ̀rẹ̀ sí ní máa da ìbọn bo kábíyèsí, tí ìbọn ọ̀hún tí ò sì wọlé tọkọtàbọn tó ń gbà dànù lára wọn. Àsìkò yìí ni wọ́n ní àwọn báńdíìtì náà mọ̀ wípé ẹni táwọn wá bá kì í ṣẹran rírọ̀. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n tún mú àdá tán mú dání, wọ́n fi ṣá kábíyèsí, ṣùgbọ́n àdá náà ò máa wọlé nítorí pé àjẹsára wọn ló wà lára kábíyèsí. Ìbínú eléyìí ni àwọn báńdíìtì náà ni wọ́n fi gbé òkúta ńlá tí wọ́n fi fọ́ orí kábíyèsí, pé bí ìbọn àti nǹkan kò bá ràn, òkúta yóò ṣáà ràn, tí wọ́n fi fọ́ ní orí, tó sì tó ti fi gbá kábíyèsí, tó fi fọ́ ní ikùn. Eléyìí ló jẹ́ kí kábíyèsí máa padà wàjà, èyí tí ariwo ìbànújẹ́ tó gba gbòòlù Àgámà ní ìpínlẹ̀ Ondo, tí gbogbo bẹ́ẹ̀ ní gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé iná bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọba Kẹ́hìndé Fálọ́dún yìí. Ṣá o, ọ̀pọ̀ ọmọ Yorùbá ló ti ránṣẹ́ sí gbogbo àwọn lọ́balọ́ba, ìjòyè ìjòyè káàkiri ilẹ̀ Yorùbá wípé ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ká má rò pé ààfin tàwọn ó ti wà ní ìgboro, ọlọ́pàá àti ẹ̀ṣọ́ ààbò sì pọ̀ yíká tàwọn, pé àwọn oníṣẹ́ ibi yóò lè wọlé wá káwọn náà mọ́ lọ́jọ́ kan, tàbí kán dá ọba ńlá kan lọ́nà ní ilẹ̀ Yorùbá kan jí gbé. Wọ́n ní gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri yìí, pàápàá ètò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí ọba Kẹ́hìndé Fálọ́dún yìí, wọ́n ní ìtanijí ńlá ló yẹ kó jẹ́ fún àwọn ọba. Ó sì yẹ kí wọ́n pa ìjà àgbà tọ́pọ̀ wọn ń jà tì, ká tètè pe ara wọn lórí ní tó bá máa ṣe láti dáàbò bo ara wọn àti àwọn aráàlú wọn, nítorí pé ìṣẹ̀lẹ̀ tọba Kẹ́hìndé Fálọ́dún yìí, bàbá ńlá ìtanijí àti ewu tó wà lóko lóńgẹ́, kó tó di pé lóńgẹ́ fúnra ẹ̀ náà, wọ́n ní òun gan ewu.